Bàbá mi mọ̀ pé wanted ni mí, ṣùgbọ́n ọlá pé ọmọ Oòduà ni mí, ọmọ Ọ̀ọ̀nìrìṣà ni mí. Bàbá mi ní mo lọ lójú títì ìrà ẹ̀wọ̀n tó bá mú mi ní pariwo pé ọ̀nì ló ní òun wá o. Ọmọ Yorùbá mo lè ti sọ gbogbo àtijọ́ tá mo ti ń kéré pé mò ń lọ ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, olórí aládé gbogbo. Bí nǹkan kan bá ṣe mí, bàbá mi ní kẹ́ ẹ lọ bá ń pẹ́ kọ́ yẹn ju ẹ̀ mo ti ń lọ báyìí. Mo wá débi láyọ̀, mo sì mọ̀ pé ń padà sílé láyọ̀ tí mímì ò ní mi. Bàbá, gbogbo ọjọ́ tẹ bá jáde láyé, tẹ ń jáde, tẹ ń lọ, tẹ ń bọ̀, ẹ ní fẹsẹ̀ kọ láéláé. Ẹ mọ̀ ní ìlú o. Wọ́n tẹ́ dì mí ìyókù mi, ẹ bá dé, ẹ bá yẹn ju ẹ. Bàbá mi Olúgbọ́n ní tí bá sá ti déwájú yín kí n kúnlẹ̀ kí wọ́n sọ pé wọ́n tẹ́ dì mí ẹ̀yẹn ẹ̀.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run Lódùmarè pé olóyè Sunday Ìgbòho gbéra láti lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ láti lọ gba àdúrà, lọ gba ìwúre lọ́wọ́ wọn, torí pé gbogbo apáta la mọ̀ wípé a lot of things ló ń ṣẹlẹ̀ láàárín olóyè Sunday Ìgbòho. Àmọ̀gbà tí wọ́n ní káwọn ọba sign láti jẹ́ kí wọ́n fi olóyè Sunday Ìgbòho lẹ̀, àwọn ọba kan sign, àwọn ọba kan sign, àwọn kan jẹ́ ìjáde náà, bloggers wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Wọ́n ò sọ̀rọ̀ direct sí Ọọ̀ni of Ifẹ̀, àmọ́ tí wọ́n bá ń tẹ́ bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó sọ, ẹ mọ̀ wípé ẹni tó ń bá wí nìyẹn. A máa dúpẹ́ wípé Ọlọ́run ti ní kí gbogbo ẹ̀ wálẹ̀ láàárín Ọọ̀ni of Ifẹ̀ àti olóyè Sunday Ìgbòho. Now, olóyè Sunday Ìgbòho lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ láti lọ ṣe àbẹ̀wò. Ẹ mọ̀ pé gbà tó lóyè Sunday Ìgbòho dé sí Nàìjíríà, gbogbo la mọ̀ wípé federal government yìí fi wanted stamp lé olóyè Sunday Ìgbòho lórí. Àmọ́ mo mọ̀ dájú wípé léyìí tí Ọọ̀ni of Ifẹ̀ àti olóyè Sunday Ìgbòho ti jọ ṣe ìpàdé nísìnyí, mo mọ̀ dájú pé Ọọ̀ni of Ifẹ̀ máa gbéra láti lè help olóyè Sunday Ìgbòho bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn president wa ní Nàìjíríà. Wọ́n máa lè bá wọn sọ̀rọ̀ láti mọ nǹkan tí wọ́n lè ṣe, torí pé olóyè Sunday Ìgbòho ò ṣẹ̀, wọn ò jẹ́ ṣe nǹkan kan fún federal government. Àwọn federal government, DSS lọ́kàn wá attack wọn nílé. Gbogbo àjẹlá rí incident yẹn because of pé àwọn Fúlàní kan ò ṣe Fúlàní. Àjẹmọ́ wípé torí influence àwọn Fúlàní ní time Buhari yẹn ló fà á tó fi nífẹ̀ẹ́ tó power, tó fi lófẹ̀ẹ́ tó power tí wọ́n lò against olóyè Sunday Igboho. Now, máa fẹ́ jẹ́ kí a wo fídíò Ọọ̀ni of Ifẹ̀, olóyè Aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, pẹ̀lú bí tí olóyè Sunday Igboho tí wọ́n ti jọ ń sọ̀rọ̀ àti àwọn àdúrà tí olóyè Sunday tí Ọọ̀ni of Ifẹ̀ gbà fún àwọn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ olóyè Sunday Igboho papọ̀. Ẹ jẹ́ ká jọ wò ó.
Mo kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀ pátápátá, mo kí yín o. Ẹ kú àmójúbà ọmọ yín, ọmọ tí Ọlọ́run Olódùmarè kẹ́ wa pẹ̀lú ní ilẹ̀ káàárọ̀ òjìrè, olú ọmọ, ọmọ tí Ọlọ́run dá fún wa, nítorí pé tá bá bí ọmọ tó láyà, àbùṣe ó ti bùṣe, torí àyà níní ó ju ògùn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ kọ́ rìn pẹ̀lú Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà. Gbogbo ìgbà tí a ti ń sọ̀rọ̀ nínú gbàgede yìí, àwọn orí adé wọ́n ti ṣàdúrà fún, ọkùnrin ti ṣàdúrà fún, obìnrin ti ṣàyẹ́sí ẹ, ní tó jáyé ojú bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n àwọn tó kọ̀wọ́ rìn pẹ̀lú ẹ, kí ló ń jẹ́ Sunday Ìgbòho? Kí ló ń jẹ́ Ìgbòho Òòṣà? Tó bá wájú, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, tó wẹ̀yìn, Torí àwọn tó wà pẹ̀lú ẹ̀, èyí tó ń jẹ́ Ìgbòho Òòṣà nìyẹn. Mo wá ń fi àkókò yìí, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tẹ̀lé Ìgbòho Òòṣà. Ẹ̀yin ní èjìká tí ẹ jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn ẹ̀. Ibikíbi tẹ́ bá wà, ẹ jọ̀ọ́ ẹ dìde. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Torí kò sẹ́ni tó pọ́n yín lé. Ẹ jọ̀ọ́, ibikíbi tẹ́ bá wà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé. Mo mọ̀ ọ́ dáadáa. Ọmọ mi tó le náà ni. Òrìṣà máa ń bí ọmọ tó gbọ́n, ó máa ń bí ọmọ tó gọ̀. Gbogbo yín ni mo ti rí, ẹ rò pé mi ò mọ̀ yín. Ojoojúmọ́ ni àkìtàn máa ń gba ọrẹ. Ṣùgbọ́n ẹni tó bá lójú inú á tara gírí pé ọmọ tí ó ń ta ẹrẹ̀ sí ẹ tó ń ta àkìtàn, nítorí pé tibitire la dálé ayé. Ọlọ́run kẹ́ mi pẹ̀lú nǹkan kan lórí ìtẹ́ Oòduà yìí. Ẹni tó bá ní sùúrù, tó bá farabalẹ̀, ojú tó farabalẹ̀ á rí mú. Gbogbo yín ni mo mọ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí pé à ń sọ Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, àwọn tó wà pẹ̀lú ẹ̀, àwọn tó rọ̀ pẹ̀lú ẹ̀, wọn kì í sábà dúpẹ́ lọ́wọ́ wọn. Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ ẹ dìde. Mo fẹ́ fàsìkò yìí kí yín. Ẹ ṣé púpọ̀. Ẹ má rò pé mi ò mọ̀ yín o, ọ̀pọ̀lọpọ̀ yín ni mo mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ti mú mi, ẹ ti rí mi bú dáadáa. Mo mọ̀ yín dáadáa. Tẹ́ bá bú mi tán báyìí, màá kàn máa rẹ́rìn-ín ní pé ah, òye ayé gbogbo yín. Torí pé bó ṣe rí lára yín ni, tókun bá ti hó ruru báyìí, ẹ tún máa wà ruru ni. Orírun gbogbo àgbáláyé nìyí. Lótùúfẹ̀ ojúmọ́ kan báyìí ni a kì í nawọ́ sáwọn aláṣekù wa, là kì í ṣe ètùtù. Ṣùgbọ́n ní ìgbà kan lótùúfẹ̀, òpìwọ̀ náà máa ń lò. Tó bá défẹ̀ tó ṣe yángayánga, wọ́n á lè mú ẹ báyìí, wọ́n á lè lọ fi ẹ́ ṣe òpìwọ̀. Tó ń jẹ́fẹ̀ nìyẹn o. Tá a bá pa ìjì báyìí, tá a fi hàn ìjì, ẹ̀rù ò kì í ba ìjímèrè bàbá ọ̀bọ. Òtúfẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Èèyàn ni wọ́n máa ń fi pìwọ̀ lótùfẹ̀. Ó wà lóríkì Ifẹ̀, ṣùgbọ́n àwọn baba ńlá wa náà ló ló tó gẹ́. Ẹnikẹ́ni tó bá fi èèyàn pìwọ̀ ní ìsìn, á pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Ìjọba amúnimóògùn. Ìyẹn ni mò ń sọ fún gbogbo yín gbà yẹn pé sùúrù lọ́jọ́. Tí ọmọdé bá ń gégi nígbó, àgbà mọ ibi tó máa wó sí. Sùúrù yẹn òun ló wá dé báyìí nísìnyí. Sùúrù yẹn, torí bó ṣe jó yín lára gbà yẹn, ó jó yín lára, torí ẹ̀ náà lẹ ṣe bú bàbá yín, lẹ bú tẹ yín, lẹ bú gbogbo yín mo mọ̀ pátápátá. Ìyẹn ò ní pé màá fi ṣe àléébù fún yín, torí bó ṣe yé yín mọ́ nìyẹn. Èmi yìí kọ́lọ́hun kó dẹlẹ̀ fún ààrẹ wa orílẹ̀-èdè àná, nítorí ọ̀rọ̀ yín àti gbogbo tó ń ṣẹlẹ̀, mo lọ bá èmi òun àtọlọ́hun ló wà bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n tí ọmọdé tí ọwọ́ ẹ̀ ò bá ti di èkú dà, ò ní béèrè ikú tó pa bàbá ẹ̀. Nítorí wípé Ọ̀rọ̀ wa nílẹ̀ káàárọ̀ òjìrè, ọ̀rọ̀ tó lẹ́gẹ́ ni. Ọlọ́run kẹ́ wa, àwa ni àkọ́kọ́ fún gbogbo nǹkan ní gbogbo ọ̀ràn adúláwọ̀. Àwa la láṣà, àwa la máa ṣọ́ wọ̀, àwa la kọ́kọ́ wọṣọ. Gbogbo ọ̀ràn tó ń wọṣọ àtọ̀húnrìn wá ní gbogbo àṣà aṣọ wọn. Ẹ lọ ṣèwádìí o pátá. Ṣùgbọ́n àṣà wa, tá a wọ sányán, tá a wò fì, tá a dé fìlà betí ajá, àwa la ní àṣà yẹn. Sunday Igboho Òòṣà, sùúrù la máa fi yanjú kíní yìí. Ẹ ká fi sùúrù tọ́. Wọn ò fẹ́ràn wa, wọn ò fẹ́ràn wa, wọn ò fẹ́ràn wa. Ọgbọ́n ló gba ara gbogbo ẹni láti dàrú ní o láti tó gbogbo. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o gbógun lọ. Tèmi yé mi o pé tó wà lẹ́gbàá yẹn ó lágbára, ó lé púpọ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀tẹ́ yìí àti ọlá lókan tó gbogbo yẹn lọ. Ó le jù báyìí lọ, ṣùgbọ́n Ọlọ́run tó wá kẹ́ wa. Ààrẹ orílẹ̀-èdè wa tó wà bẹ́ẹ̀ ní sí ọmọ káàárọ̀ òjíire ni, tó dẹ̀ fẹ́ràn bí tó ti jáde wá. Tó tọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o, ààrẹ wa ó fẹ́ràn bí tí ó ti jáde wá. Ọmọ káàárọ̀ òjíire ni kó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ alátúnṣe ní èmi ò kì í ṣọjọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àfisílẹ̀ bẹ́ẹ̀. Kò yí ọ̀pọ̀lọpọ̀. Sùúrù tó lọ́jọ́ ọjọ́ yìí náà ni gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run kẹ́ Sunday Igboho púpọ̀ púpọ̀, Ìgbòho ṣá. Ọlọ́run kẹ́ ó mọ̀rọ̀ gbé kalẹ̀, ó ní ọpọlọ. Olóyìnbó ló gbé pé ká máa lọ iléèwé, ká máa lọ kàwé yunifásitì, èyí tó ka ju ìwé yunifásitì lọ. Ọlọ́run kẹ́ ẹ láti gbé ọ̀rọ̀ kalẹ̀. Ó mọ bí wọ́n ṣe ń bá àwọn àgbà lò. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ibi tó ń lọ jìnnà. Gbogbo tẹ́ fẹ́ fún ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ òjíire. Kò sẹ́ni tó fẹ́ tó yín tó mi. Kò yé ọ̀pọ̀lọpọ̀ ni. Ṣùgbọ́n tí o bá ní àwọn tí ò fẹ́ràn ẹ̀, tó o bá súnmọ́ wọn, tó fà wọ́n mọ́ra, ibẹ̀ yẹn ni wàá ti mọ ọ̀nà tó tún máa gbé gbà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ tẹ́ pé o bá ogun yẹn lọ. Ọlọ́run Olódùmarè ló bá wa pẹ̀rọ sí. Ó lè ju báyìí lọ. Àwọn míì tó ń jàjàǹgbàdì lọ́wọ́ lè fi yọ wọ́n o. Inú fu ẹ̀dọ̀ fu náà wà. Àwọn ni wọ́n fi wọ́n tẹ̀ sórí ikọ̀ Sunday Igboho, wọ́n mú àkáǹtì ṣe bá tó bá yẹ pé wọ́n tẹ̀ ní òòlù wà wájú bàbá ẹ̀ báyìí. Wọ́n tẹ̀ di àwọn agbẹjọ́rò, lọ́ọ̀yà, káàfi gbogbo ẹ̀ kan ti wé, wọ́n tẹ̀ di ìwé ni. A dẹ̀ máa yọ kúrò bẹ́ẹ̀, ó ti ṣe é ṣe. Wọ́n tẹ̀ di ju wọ́n tẹ̀ di lọ. Àwọn kan wọ́n tẹ̀ di, wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí. Ṣùgbọ́n ò sí ní ẹ̀wọ̀n. Ó ṣe wà pẹ̀lú àwọn èèyàn, àwọn tó nífẹ̀ẹ́, tó dúró tiẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọn kì í sábà rántí yín. Sunday Igboho nìkan ní ṣá. Igboho òòṣà, òòṣà, òòṣà. Àwọn ẹ̀yin gángan ló ṣá. Gbogbo yín kọ́ ìdí ọmọlé, gbogbo yín kọ́, ẹ̀yin gángan ló ṣá. Ọlọ́run Olódùmarè ò ní yà yín bí ọmọ Haúsá. Tá a bá rí ìdàkejì ẹ̀ tẹ́lẹ̀ àyè dìde tí gbogbo yín lẹ́kúrò lẹ́yìn Ìgbòho yìí, kò sí tó yóò ṣàmọ́. Ẹ̀yin ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé o. Ó tó nígbà.
Bá ṣe gbé igbá ẹ̀ la máa bá gbé. Lótìtọ́ àti lódodo, wọ́n bínú fẹ̀, wọ́n bínú Mọ̀dákẹ́kẹ́, Sunday ṣe báyìí. Mo ní kò yí ọ̀pọ̀lọpọ̀ yín. Ìgbà kan tó ló ń bọ̀, ó lé gọ́gbà yẹn. Ẹ fi Sunday lẹ̀. Bóyá Ọ̀ọ̀ni bọ́tà ló pè mí ní o. Ẹ kì í ẹ mú ẹranko bí rẹ̀ orúkọ, ṣùgbọ́n ọmọ mi náà ni ọmọ ìtẹ́ ẹ̀ ni bó ṣe jó lára sí mi, ó yé mi. Ẹ fìjà lẹ̀, ìjà ò dá kọ́kọ́ fún alẹ́ káàrọ̀ òjìrè. Torí ẹ̀ ni mo ṣe máa ń dákẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà. Ọbẹ̀ kì í mẹ́kọ́ àgbà. Nítorí láti ní ìfọwọ́sowọ́pọ̀, ìrẹ́pọ̀ àti ká wà lójú kan, òun la máa fi gbà tá a máa gbà. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ là ń ṣe lẹ́yìn. Wá bá mi ní ìdàkọ́kọ́, mo dárúkọ lọ́ọ̀yà ẹ̀fẹ̀, ìwọ gan máa wá mo bá mo ní ṣé o ṣì ní. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá wa yanjú pátápátá. Ṣùgbọ́n mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Mo sọ tèmi yé mi tó bá ogun yẹn lọ o. Nǹkan rò ó jù báyìí lọ. Àwọn tó ti lérí léka, àwọn nínú ìwé wanted ni wọ́n, inú ẹ̀wọ̀n wanted ni wọ́n, wọn ò tiẹ̀ lè rìn, wọn ò lè yan káàkiri. Tó ń ṣe ìdàgbàdarí àjàgbá, tó ń ṣe àjàgbára. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọlá inú kan. Mi ò bínú sí ẹ̀. Ṣé òrìṣà tó bí ọmọ tó gbọ́n, òun náà ló bí ọmọ tó gọ̀? Òrìṣà bí gbogbo ẹ̀jọ́ ni, torí gbogbo wọn ló lọ́jọ́ orí wọn, wọ́n ní ìwúlò wọn. Akíkanjú ni ẹ̀. Iyì ẹ̀yẹ wa ní ẹ́ nílẹ̀ káàárọ̀ òjìrè, ó dẹ̀ ní rẹ̀ dànù nígbà yẹn. Ó ti pẹ́ tó ti fẹ́ wá, kó o ní wọ́n fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti pè mí, ọmọ náà gbogbo wọn. Àwọn kan ní kò gbọ́dọ̀ wọ́fẹ̀. Wọ́n wà bí o. Àwọn máa ṣe léṣe ni, àwọn máa gbẹ lórí, àwọn máa gé lápá, àwọn máa gé lẹ́sẹ̀, àwọn máa yí lórí, àwọn máa yí lọ́rùn. Àwọn kan tún pè mí, mo ní ẹ fi Sunday lẹ̀, ẹ fi Sunday lẹ̀, Sunday. Ìrédùnmí ló dàgbà sí Sunday. Ọmọ Ifẹ̀ ní Sunday. Sunday òòṣà. Gbogbo wọn ló pè mí. Bó ṣe ní pé ó máa rìn ní o, gbogbo ẹ̀ ni mo mọ̀. Ní Òtúfẹ̀, gbogbo wa la máa tú jáde Ifẹ̀ Mọ̀dákẹ́kẹ́ wá, ẹ máa rìn dáàfin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.